Gbogbo bàbókù wọ́ọ̀dù, Alhaji bàbá olóbì wà bí, Alhaji wa Ọ̀kánlá, wọ́n wà ní pẹ̀lú gbogbo àwọn tó yẹ kó wà níjókòó, wọ́n wà láti wá kí yín. Àìsàn lẹ́ẹ̀kan ká wo àwọn yín tó wọlé pé tí àwọn bàbá wa kábíyèsí náà wá sí náà nù. Gbogbo àlejò tẹ́ ẹ̀ ti ń gbà látàárọ̀, ẹ kó gbàlejò control immigration ti Kwara State tó náà lóun wá sí ni pé ó tilẹ̀ jẹ́ kó tuntun wọ́n sẹ̀ gbé òun dé tó yẹ kó òun wá kí yín, kì í ṣe eré ilé kó òun fi wá kí yín, àmọ́ tọ́lọ̀ ń dálẹ̀ yìí àwọn gbọ́dọ̀ wá kí yín. Lòun kọ́kọ́ wá sí náà kó òun wá kí yín pé ẹ kú ọ̀rẹ́ èèyàn control immigration Kwara State. Nígbà tó ń lọ tán ní mínísítà méjì, honourable minister for housing and urban development, the senior minister and junior minister, àwọn náà ní àwọn wà nílẹ̀ yìí láti wá sí kankan. Àwọn gbàdá àwọn gbọ́ ti kú Sheikh Dr. Imam Bashir OON, ọkà àwọn láyà torí pé great imam ni, gbogbo ayé lọ́mọ wọn. Àwọn abayé kẹlù bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn àtàǹbẹ̀ bíi bẹ́ẹ̀ náà ní sí ń gbàlejò láti jẹ ẹ̀ta ló ń kálukú wá ìlú alẹ́ ní ọ̀wà pé àwọn ń lọ padà, àwọn ní káwọn wálé náà ni. Ọlọ́run bóyá láti bàbá mọ́mọ́lẹ́.
صلوا على النبي الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا لله وإنا إليه راجعون. Ntẹ́sí wa kọ́ wa irú nǹkan tó wúwo tó tóbi lẹ́mìí wa, bó ti kó tóbi tó bá bá wa nígbà lè fi gbé kó òun náà ní gbólóhùn tá a wí pé inna lillahi wa inna ilayhi raji'un. Kò sẹ́nìkan tó ní jẹ́kúyó kò ní títọ́wò àìmásìkò nígbà máa wọ ẹ̀dá. Bàbá wa akíyín àtúntò ń kí. Ẹ̀yin gan-an ẹ̀kú máa ìmọ̀ ṣé ìmọ̀ mi tayọ Imam Bashir Sọ̀rọ̀ kọlọ́mọ́sà yọrí sí i. Bàbá yìí dárò púpọ̀ o, bàbá yìí dárò púpọ̀. Àwọn náà bára wa dárò, àwọn tá a jẹ́ imam, tá a jẹ́ àfáà, nítorí bàbá imam fún wa ní leadership tó dáa, a sì gbádùn wọn. Kódà wọ́n dá ìyọnu pé ńgbó láti bẹ̀rẹ̀ ní táwọn bá dé, torí wọ́n bá dé bí ọ́ dáa. Kọ́nà kọ́mọ́sà bá yọnu sí wọn. Nígbà torí ẹ̀ wá kí inú bàbá, Ọlọ́run kó jẹ́ kí ìgbà kó jìnnà síra wọn, kó jẹ́ kí ọjọ́ kó jìnnà síra wọn. Ọlọ́run kó foríjì wọn, kó kẹ́ wọn, kó gbàgbọ́ wọn. Lẹ́yìn ikú wọn, inú ilé wọn ọlọ́mọdé ọ̀dà. Ọlọ́run tí bá máa tó lójú ayé wọn kó mọ́ padà lẹ́yìn wọn. Àlùbáríkà yín lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n tọrọ fún ẹ̀yin náà. Ọlọ́run kó ṣàlékún ìlera àlàáfíà fún yín. Síbi tálàáfíà ti wá tí ìbá sàtọ̀dọ̀ rẹ̀ náà. Allahumma anta salam wa minka salam wa ilayka yarji'u salam. Fa'atina bis salam wa adkhilna daraka dar salam. Tabarakta rabbana wa ta'alayta ya dhal jalali wal ikram. Àmín. Nta torí ẹ̀ wá nù. Nta ẹ̀ bá ní ká ké lórí nta ṣe ládùá yìí, wàláhì náà làákè torí pé ẹ̀yin làwa kí musamman. Ntẹ́ ẹ bá wọn ní akéwòn ẹ̀yin gan-an lẹ́kẹ́ àwa ń kàn ṣe àgbàké látọ̀dọ̀ yìí. Ọlọ́run kó tó bóyá láti rí jù báyìí lọ, ó sì fi láàbọ̀ jù báyìí lọ.
Wọ́n máa ké fókù kẹ́ẹ̀kì ẹ wá fàlámù náà ṣìrà kọ́lọ̀ kó bù wá láṣìírí gbére ẹbí gùn.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Lẹ́yìn ìmọ̀nà ni látọ̀dọ̀ Ọlọ́run sínú ọkàn wọn ni wọ́n ní ká fi iṣẹ́. Wọ́n ní tá a máa ké fókù náà ní ká ké fún wọn. Ká wá fi àlámúnáṣẹ́ra borí ẹ̀ lẹ́yìn ikú ẹni wa yìí. Ló mọ́ fi tàṣírí ìlú, wọ́n fi tàṣírí ayé yìí, wọ́n fi tàṣírí ẹ̀sìn wa. Ọlọ́run Muhammad sallallahu alaihi wasallam. First, tá a máa ké fókù Gbogbo náà la máa Suratul Fatiha náà lọ́wọ́ wájú. Lẹ́yìn Suratul Fatiha, Ayatul Kursi ẹ̀yọ̀kan, Bismillahi mẹ́ta, Qul huwa Allahu mẹ́ta, ó tán tá a máa fi ké fókù náà. Gbogbo mẹ́tẹ̀ẹ̀ta ló sì wúwo, gbogbo ẹ̀ lẹ́yìn afá mọ́. Bismillahir Rahmanir
Rahim. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin.
يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين. بسم الله الرحمن الرحيم. قل ولم يولد ولم يكن له كفوا أحد. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن.
Wọ́n lè tẹ́ ká fi dé lérí. Wọn náà ní Alam nashraha. Ẹ̀bùn ní Ọlọ́run ṣe láǹdá Muhammad. Ìṣúra ẹnu Quran. Tó wà nínú ẹ̀ náà lẹ́yìn náà máa ní. Alam nashraha lápapọ̀ wa. Ojú Ọlọ́run tó dàrú.
ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك. آمين. آمين يا الله.
Wọ́n ní fún bàbá ọba Mùsùlùmí, ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Allahu ya'simuka minan nas, la takhafu darakan wala takhsha, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wọ́n láti ṣe ládùúgbà lẹ́ẹ̀kan. Kò sí tó tó àlàáfíà. Ní tó dáa jù tọ́lọ́ ń bu ẹrú ẹ̀, wọn náà ní àlàáfíà. Ẹnìkan ò ní lọ́dọ̀ níbì kan, òun náà ní jẹ́ bẹ́ẹ̀. Òun ló ní lọ́dọ̀. Ó ti tó àìbẹ̀ ọ́. Ìyọ́kàn ra àìbẹ̀ ọ́. Ibẹ̀ tí ṣe ra àìbẹ̀ ọ́. Tí ṣẹ́kù, tí ó ṣẹ́kù tó sì kù wọn nìkan tó fi bẹ̀ ọ́. Nígbà tó bá yá. Àfi bẹ̀ wọ́n nìkan Ọlọ́run. Àfi ọ́ ni. Àfi bẹ̀ ọ́ o. Ṣé Allahu ya'simuka minan nas, la takhafu darakan wala takhsha, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wọ́n lálàá náà ṣe àná láàkẹ́ fáwọn bàbá náà láàkẹ́ fún wọn ní díndín àti lè ílá bí fún wọn àti gbogbo tọ́lọ́ ń fún wọn nílùú. Ìjọba àbá lórí ẹ̀. Alam nashraha li ilafi lápapọ̀ wa kájọ pé àmín.
الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا فرغ. آمين. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت.
Ọmọ tí bàbá dà kalẹ̀. Wọ́n ní ó jẹ́ ìtí bàbá finú bí ni, ó jẹ́ àwa ọmọ kéwú ni, àti àwa míì náà tí wọ́n tún bí. Wọ́n ní ó dọwọ́ yín gidigidi nínú sùúrù náà lẹ́ni láàrin ara wa. Irú la fi gbáyé. Wọ́n kò fi gbogbo aláàbalẹ̀. Wọ́n dètò ẹnìkọ̀ọ̀kan wa rú. Ọjọ́ mi wọ́n kún ọ̀ká sí lálàáfíà ara. Bismillah. Bí ilé àfi kúrò iṣẹ́ ẹ̀ kọ̀ọ̀kan láàpọ̀ wa ní kájọ kí o.
إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين. آمين. ولا الضالين.
آمين. بسم الله الرحمن الرحيم. التحيات لله، الزاكيات لله، الطيبات سلام.
Ní Central Mosque láàyè tí bàbá náà ti kírun láti sì fìdáwò bàtà ṣàdúrà lọ́wọ́ bá wa ọba Emir of Kaiama, wọ́n wọlé, wọ́n wá kí bàbá lẹ́yìn ọmọ ológun fún àwọn tí ń wá. Bàbá wa Emir of Kaiama wà bí, bàbá wa Ètú Sárájì wọ́n wà bí, wọ́n wá kí wọ́n títí wọ́n mú àgbà ní Ọlọ́run kó jẹ́ gbígbà jìnnà síra wọn. Wọ́n á ní gbogbo àwa tá a wà látẹ̀yìn o, ká máa jáde lọ́ba náà, ká máa jáde lọ́ba náà. Ọ̀yá alájà lọ́rùbá ń gbà gbogbo tọ́ alájà lọ́rùbá bẹ́ẹ̀ ni ọmọ pọ̀ ní déwù lẹ́gbẹ̀jìlá. Wọ́n lọ́wọ́ jẹ́ lálùbáríkà, wọ́n lọ́wọ́ ní.